Ògo ní fún Olúwa ní òkè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni, ṣùgbọ́n àwọn tó ní ọ̀rọ̀ gbogbo wọn ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run yóò yí ọwọ́ padà lórí ọ̀rọ̀ Nàìjíríà. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, kò sí ẹni tí ò yé ọ̀rọ̀ Nàìjíríà yé láti ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2023 títí di ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023. Èmi Olúwa yóò yí ọwọ́ padà lórí ọ̀rọ̀ Nàìjíríà ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Kọ àkókò yìí sílẹ̀, ọwọ́ yóò yí padà nítorí ọjọ́ iwájú Nàìjíríà ó nílò àbójútó. Àwọn alágbára ènìyàn yóò di yẹpẹrẹ. Báyìí ni Olúwa wí, ọwọ́ yóò yí padà lórí ọ̀rọ̀ Nàìjíríà, bẹ́ẹ̀ sì ni orílẹ̀-èdè yóò mì tìtì. Mo ti sọ tẹ́lẹ̀ wípé òtítọ́ yóò farahàn, bẹ́ẹ̀ ni òtítọ́ yóò tú jáde. Òtítọ́ ti farahàn, ó sì ń mì lọ́wọ́lọ́wọ́ nítorí pé àwọn alágbára ènìyàn wọn yóò dẹni yẹpẹrẹ, wọn ó di ọ̀lẹ láti èyí tí í ṣe ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2023 títí di ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023. Àwọn alágbára ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà wọn yóò di yẹpẹrẹ. Àwọn kan wọn yóò tilẹ̀ sá kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọn yóò wí pé ikú yá ju ẹ̀sín lọ nítorí pé ọwọ́ Olúwa yóò la orílẹ̀-èdè kọjá. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí YouTube channel wa, Apostoli Paul Òkìkí Jésù lórí YouTube.